Bólúwatifẹ́ mi, ọmọ mi, wo mí lóru ọ̀gànjọ́, ọkàn mi kún fún ayọ̀ àti ìdùnnú nítorí wípé mo rántí ìgbà tí mo bí ẹ àfi bí àná. The cry that told me God finally heard me. 20 years old today. Ah, ọmọ mi, 20. It feels like just yesterday. I held you in my arms for the first time. You were so small, so tiny and fragile. And now look at you, growing into a strong, beautiful woman. You are my joy, my pride, my answered prayer. Every day, I thank God for you because you made every struggle, every tear, and every sacrifice worth it for me. Mo gbà ní àdúrà wípé mo máa jèrè ọmọ mi, wá ṣoríire. Mo gbà ní àdúrà pé lágbára Ọlọ́run, ò ní kú mọ́ mi lójú. Mi ò ní fi ọwọ́ mi gbé ẹ sin. Wàá dàgbà, wàá dògbò, o máa ní nǹkan tágbà ń ní. I pray for wisdom, knowledge and understanding for you, ọmọ mi Bólúwatifẹ́. You're strong, beautiful and independent.
Ìwọ láyọ̀ mi, ìwọ lógo mi, ìwọ nìdùnnú mi, alálùbáríkà, kó gbó kó tọ́, kó fèrèkì jóbi, kó dàgbàdàgbà yé, kó fèwú parí. Yeah. Ayọ̀ mi, ayọ̀ mi ni àrídùnnú ọmọ, ẹ̀yinjú mi kò ní kú mọ́ mi.
Birthday girl, rise and shine. Tife. Tife. Babe, what's wrong? Oh my God, who died?
No, nobody, just my heart.
Talk to me, abeg. What's wrong? What happened?
Ní kìràkìtà mi dálé. Ah, oh, mo fẹ́ kó mọ̀ pé mo fẹ́ràn rẹ gan ni. Ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣàwàdà ẹ. Ìfẹ́ tí mo ní sí ẹ kò lẹ́gbẹ́.
Oh my God, Tife.
I thought if I give him what he wanted.
No, don't ever say that. Virginity is not some trophy you hand over just to prove love. A real man won't even ask. My girl, see as you just soak pillow with tears. Uh-uh, kí ló dé? No allow this yeye Eric spoil your birthday for you. Today na your day o. I don even dey check your status throughout midnight. No post, no call back. I was even worried. Just because they serve you breakfast. Abi na you serve am breakfast? Eh, that's what I'm talking about. Take your phone, abeg. I'm sure they must have been flooding you with messages now. Uh-uh. Where is Ayo?
She went home.
Oh, okay.
Ah, Mommy sent a video. 53-minute video.
Uh-uh, 1 hour for birthday wish. Abeg play and make we hear.
Ọmọ mi, Bólúwatifẹ́ mi, as I promised you, I know you've always wondered about your father, why I couldn't settle down with him, and kí ni ìdí tí gbogbo nǹkan fi turn di bó ṣe rí yìí. At 20, ó dá mi lójú pé o ti dàgbà, o dẹ̀ ti mature enough to hear the truth. You know, I've always pushed you to be focused, to stand on your own, to do business, to never depend on anyone. That is because I learnt it the hard way myself. Life didn't pamper me, Boluwatife. It threw me into the fire When I was just a girl. At 7 years old, while other children were playing, I was cooking, fetching water, hawking small, small things after school, just so me and your grandma could survive. She was old, tired, but she never gave up on me. I had to grow faster than my age.
Ìwọ láyọ̀ mi, ìwọ lógo mi, ìwọ nìdùnnú mi, alálùbáríkà, kó gbó kó tọ́, kó fèrègì jóbi, kó dàgbà dàgbà yé, kó fèwú parí.
I was the only one Mama had left after losing five children before me. I became her hope, her reason to keep breathing. Sometimes, those pains, tough moments shapes you into a better person faster. At 28. By the time I was 25, I had built myself into a businesswoman, a hustler. Life had taught me early that if I didn't fight for myself, nobody else would.
Mo fẹ́ kó mọ̀ pé mo fẹ́ràn rẹ gan ni. Ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣàwàdà ẹ.
Baby, ó dẹ̀ jẹ́ ká ṣe ẹyọkan sí náà.
Ìwọ kọ́ ni. Lẹ́yìn ẹyọkan tí kọ́ ẹyọkan.
Gbàdé mi ò tí wàá wá ńkọ́?
Hello, Síkírù. Wàhálà wo ló wà? Ẹ́? Oyin. Oyin wà níta. Ó yá, gbọ́ mi, Síkírù. Make sure wípé o hold ẹ̀ fún 5 minutes níta yẹn. Má jẹ́ kó wọlé o. 5 minutes, nothing less than 5 minutes. Ẹ, ó yá, mò ń bọ̀, mò ń bọ̀.
Ṣé kò sọ fún ẹ kó tó wá ni?
Kò sọ fún mi
pé ó yẹ kó pè náà.
Ah, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, má panic, má panic, nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ lọ bá níta, má jẹ́ kó wọlé o. Èmi máa mọ bí mo ṣe máa, má worry, máa hide, máa hide.
Wá sọ́ta rẹ̀.
Oníkà ẹ máa sọ́ta rẹ̀.
Make sure pé ọkà fo.
Kò ní fún.
Our plans. Má yẹ kó bàjẹ́ ńsìn o. We've come a long way.
Inú bedroom, máa hide sínú bedroom. Sáré, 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 sáré. Fast.
Kò sọ fún mi pé òun bọ̀.
Ó yẹ kó máa pè é kó tó wá náà. Ah. Wọ́n máa ń pèèyàn kéèyàn tó lọ lé boyfriend èèyàn jàre. Ó yá, ó yá, sáré, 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 sáré. Mo máa wà ní bedroom.
Máa lọ bá níta nísìnyí. Wá aṣọ. Aṣọ.
Ẹ ti wọ tight mi. Fast. Èmi gbé tó wá lé boyfriend. Ara gẹ́ nǹkan ò balẹ̀, ara ẹ̀ ò balẹ̀ rárá. Ò ń bọ̀, ò ń bọ̀. Èmi tí mo ní boyfriend gan-an, mo bá mo ṣe nǹkan mi. Ah, ṣé mi gbàgbé anything? Ah, Ọlọ́run mi, Ọlọ́run mi, mi jẹ́ kí lè ṣe.
Irú rubbish wo leléyìí náà? Babe, Kí ló ń ṣe Síkírù náà?
yeah?
Ó dẹ̀ ń gbá gate for the past 10 minutes. Ó dá mi dúró síbẹ̀ yẹn.
Síkírù.
Ẹ, ó sọ pé òun fẹ́ pè on some, I don't understand that. What happened?
O má dá Síkírù lóhùn. Ìgbà míì, ọpọlọ Síkírù ó máa ń lọ.
Ṣé ó ti ń drug ni?
A máa deal pẹ̀lú yẹn later, má bínú, ṣó ti gbọ́? But babe, o sọ fún mi pé ò ń bọ̀.
Kí n sọ fún ẹ pé mo ń bọ̀ nílé. Are you not happy to see me?
No, I am happy. Of course, I am happy to see you. Ah, babe, báwo? Are you good? I'm happy to see you. Ah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Nothing. I'm fine. I'm fine.
Wo ló tiẹ̀ mọ̀? Mo fẹ́ ease ara mi, mo fẹ́ lọ bathroom ẹ̀.
Bathroom? Like toilet? Bath.
Toilet. Bathroom.
Mo fẹ́ lọ restroom now, kí ló ṣẹlẹ̀?
Plumber, toilet. Bathroom. Bathroom.
Wọ́n fún mi lè jàre, kí ló ń ṣe náà?
Oh, plumber. So,
Mi lè jàre.
Ah.
Babe.
Oh, babe.
Báwo ni?
Oh, okay, jàre.
Pants kọ́ lélẹ̀. Pants lélẹ̀ náà. Pants nìyí. Ta ló ní pants lélẹ̀?
Ah, ah, ta ló ní pants? Èmi ò kí ń wọ pants. Ìwọ ló ní pants náà.
Babe, this is not mine.
Ah, it is yours.
Babe, this is not my pants because mo kí wọ́n pants báyìí, and besides, this is not my smell, so not mine.
Oh, are you arguing it is not your pants?
Yeah, this is not mine.
Ah, ṣé èmi wá wọ pants ni? Ìwọ ló máa wọ pants náà. And kó tó dé, mò ń arrange wardrobe, so probably ìgbà yẹn ló jábọ́ sílẹ̀. And this pants, èmi ni mo fowó ara mi rà fún ẹ. Ẹ náà, lára àwọn pants tí mo rà fún ẹ the last time, ó wà ń bẹ̀ náà.
Oh, Eh.
Ẹ náà. Of course, ṣé pant ẹ ni náà, wo fi sílẹ̀, babe.
Yeah.
Mo really dúpẹ́ lọ́wọ́ ẹ gan. I received the money. I appreciate you. O ṣé gan, baby mi.
Yo, kò tọ́pẹ́.
Thank you.
What?
Babe.
Yeah.
Thank you. Now I want to appreciate you.
Oh.
Ah, you're asking me out.
What do you want? Stop! Please stop, Jerry. No, no, shame, no, shame, shame. Babe, How is your visa stuff going?
Yeah. Oh, It's going fine.
How far?
Wọ́n dẹ̀ ti mail mi o.
Really?
Yeah.
For biometric?
Friday yìí ni appointment mi pẹ̀lú.
That's very fast.
For real.
Are you sure?
I'm serious.
Wow.
Mo kàn dẹ̀ ń pray pé k'Ọlọ́run bá mi ṣe délẹ̀ kó wọ́n approve visa mi.
Don't worry. I'm a fine.
Amen.
Just chill. I'll be praying for you.
Amen. You see, I have to appreciate you. O ṣé gan.
Thank you.
Thank you so much.
Ọláwálé mi.
Yeah.
Mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Kí ni ẹ?
Every day ni màmí máa ń disturb mi pé kí n mọ́kọ wálé. Wọ́n láwọn fẹ́ rọ́kọ mi and àwọn dẹ̀ fẹ́ rí ọmọ ọmọ àwọn. You know, my mom is getting old. And wọ́n fẹ́ rí ọmọ ọmọ wọn kó tó kú. You know her health condition now. She's not really okay like that. So, mo wá ń wò pé bóyá ṣá lè ṣe introduction kékeré kan kó tó travel. At least ìyẹn máa fi wọ́n lọ́kàn balẹ̀. Wọ́n mọ̀ pé tí má fi lè marry ẹ̀dẹ̀ ọmọ lókun. You understand?
Oh, well, babe, are you still repeating this? Like, ṣé o ṣe ń repeat kan tó sọ ńsìn? But èmi àti ẹ jọ sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ now. And you know the plan. Ṣé bí kìkan lọ́ọ̀bẹ yẹn tí má kàn di stable there, má padà wá, a máa ṣe wedding. A dẹ̀ máa jọ travel padà. That's it. It's as simple as that. Why are you repeating it?
Ọláwálé.
Eh?
Try láti understand me now. You know my mom is getting old. Please, I'm trying to help her. Mo mọ̀ pé nínú àwọn ọmọ tó ń bí èmi nìkan ló kù. Wọ́n dẹ̀ fẹ́ rọ́mọ ọmọ wọn. Please, I'm begging you. Let's do this thing. Ìwọ dẹ̀ ní ìsìn. I don't know, maybe once you leave, you're not coming back. Let's do it, please.
Are you serious?
Like, ó sọ nǹkan tó sọ ń sìn. Are you for real? You're doubting me coming back?
No, I'm not doubting you.
Like, you're doubting pé ṣé máa padà wá or mi ní padà wá? Are you serious?
I'm just scared. Ẹ̀rù kàn bà mí ni. I'm not doubting you.
A máa sọ̀rọ̀ later.
Babe, wait! Oh, come on, please stop now. Babe, no doubting.
You're doubting if I'm coming back?
No, come, sit down. Don't leave me.
Are you serious?
Sit down. I'm sorry.
What are you thinking? Kí ló tó ń ṣe báyìí now?
Sit down, sit down. Babe, I'm sorry.
Why?
I'm sorry, má bínú. No, oh, they understand me now. Okay, it's okay. I'm not doubting you. It's fine. Sit down, don't worry.
The thing I'm worried about, ìgbà wo gangan ni wàá stop being double-minded? Why?
I'm sorry.
Why now?
Má bínú, ṣùgbọ́n baby, mo ní ever doubt ẹ mọ́. I know you're mine.
See, And that is it.
You're only mine. It's fine.
I want you to listen to me. Listen to me.
Yeah.
Mo ti fẹ́. We are married. Ah, kàn tí make it official ni. And now, àti who else? Ìwọ ni màá fẹ́. Mo dẹ̀ ti fẹ́.
Ọkọ mi ṣe. No problem. Mo ní doubt ẹ mọ́. I know. Ó ti dá mi lójú pé èmi nìyàwó ẹ̀, ìwọ dẹ̀ lọ́kọ mi. You are mine forever.
Forever.
So, ọkọ mi, kí ló fẹ́ jẹ? Ṣé kó bẹ get àmàlà wá?
Àmàlà is fine.
Okay, Aisha. Aisha.
Yes, ma'am.
Okay, kí ni kán bẹ̀rẹ̀ sí? Bá mi lọ ra àmàlà wá.
Okay.
Àmàlà yẹn, wrap mẹ́rin. You get it? Then ògúnfe ibi ẹsẹ̀ méjèèjì yẹn, iwájú àtẹ̀yìn, you get, kàn fi sí. Then ṣàkì, roundabout, àwọn kan nínú yẹn, fùkù, all of those, kó ṣàwà ń bẹ̀, you get it?
Gbẹ̀gìrì ńkọ́, sir?
Àbùlà.
Oh, okay. Aunty.
Mo káàdì mi ní counter, kò mú káàdì mi. No, I'm okay, I'm fine. Má bínú ṣe gbọ́ ọkọ mi.
No, I don't just want you to doubt us anymore. Like,
I know you are mine. Ó dá mi lójú pé ọkọ mi ni.
That is it.
Yeah,
That's the point. Like, we are together. Ah! Olúwo ṣé o. Ah! Ah! Canada. Ah! Welcome to Canada. Ah, Canada. Canada. Ah! Canadian boy. Ọmọ ilé ti set by. Ṣé mi ló kù? Ah! Mo ṣé o. Mo ṣé o. Ah! Hey!
I'm so happy. Irọ́ ni o, finally.
I am the happiest man living.
I'm so happy.
Thank you, baby.
Congrats, babe.
Ṣé gan.
Ah, I'm so happy. Babe, ṣo sure ṣá?
See, baby, I am the happiest man living now.
Hey, Olúwo ṣé o.
And that is it. Canadian visa.
Jesus, thank you, God.
Babe, tẹ̀ kọ́kọ́ jókòó náà. Sit down, sit down.
I'm so happy for you, babe.
I am the happiest man.
Wow, Finally.
You know, congratulations to us.
Ọláwálé mi.
Yeah.
Ìgbà wo ló ń lọ báyìí?
Ah. Lílọ mi ò tí ì lọ́jọ́ o.
Why?
Mo ní láti hustle fún owó flight àti owó tèmi kò máa mú dání. Yeah. Kò tí ì lọ́jọ́ o.
Mo rò pé nǹkan tó máa sọ ni pé kò tí ì lọ́jọ́ torí pé mo máa miss ẹ, baby, mo lè fẹ́ spend time pẹ̀lú ẹ. Mi ti àwọn pé torí owó ni. But anyways, ó sọ fún mi pé uncle ẹ̀ kan fẹ́ sọ̀tẹ̀ ni now.
Babe, onídùúró mi ti jókòó. Ṣé uncle tí mo ti ń pè láti last week, wọn ò gbé call mi mọ́. As it is now, èmi ni mò ń jà fún mi ara mi. Yes. Èmi ni.
Flight ẹ̀yìn, èló ni?
Ah, ó pọ̀ díẹ̀ o. Like around 3.8 million naira.
Eh.
Yes. 3.8.
Anyways, mo ń dájọ́ kan. Mo lè ti kó tèmi, mo ṣe kó ni. But kò tó 3.8 tó san yẹn o. Ìkọ́ tí mo kàn lè ṣe ni pé tí n bá dé shop mi, mo máa wo sales tó ti make, then máa add ẹ̀ mọ́ owó àjọ mi, máa kó fún ẹ kó fi ra flight ticket ẹ.
Ah, are you serious?
Yeah.
O fẹ́ fún mi ní 3.8 million naira? Ah, babe. See, at this point, mi ti ẹ̀ mọ̀ kan tí mo lè sọ mọ́. I don't know how much I can actually appreciate you. Mi mọ̀ bí mo ṣe lè appreciate ẹ mọ́. Thank you so much.
No, babe, Why don't dúpẹ́ lọ́wọ́ mi?
Arẹwà mi. Thank you.
Nǹkan tí n bá ṣe fún ẹ, ara mi ni mo ṣe fún now. You're my husband to be. So whatever tí n bá ṣe fún ẹ, it's just for both of us. So don't worry, don't thank me.
I understand.
It's fine.
But regardless, I still need to appreciate you. O ṣé gan. Thank you so much.
Tó bá fẹ́ appreciate mi, tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi, wá lọ dúpẹ́ lọ́wọ́ mi lórí bed.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Say no more. Say no more. Ah, ó yẹ kó mọ̀ mí. Yé. Ọláwálé.
Oh, let us celebrate kìíní.
A máa celebrate yẹ. Ah, a máa sọ pé Ọláwálé. Oh, get. Thank you. Let's go, let's go, let's go, let's go, let's go. Yee.
Baby, ojú ń ro mí o. You're leaving me now, lọ sí Canada.
Ojú ń ro ẹ́. Hey, God.
Without me.
Arẹwà mi, kò yẹ kójú máa ro ẹ́. Well, ó tiẹ̀ normal tó bá sọ pé ojú ń ro ẹ́. But that you're leaving me, I am not leaving you. You understand everything. Like me going to Canada, you know the plans. Ṣebí kí n kàn débẹ̀, kí n kàn ṣe one or two ni. I'm just going for like 4 to 5 months. And I'll come back to come pick you and we'll go. Yeah.
Are you sure?
That is the plan now.
Are you sure that after 4 or 5 months, you come back to take me with you?
Ọlọ́run tó dá ayé àtọ̀run gbọ́. I am coming back.
So go.
And the reason I'm coming back is to come and take you. Ká ṣe normal thing, introduction ni o, wedding ni o, ká dẹ̀, you know, kí life bẹ̀rẹ̀ papọ̀ bẹ́ẹ̀ yẹn.
Are you sure?
I am very sure. Ah.
I'm just sad because I'm going to miss you.
Miss, ṣé mi ni mo ní miss ẹ? Máa miss ẹ gan. You are the most important person in my life. Jọ̀ọ́, ta ni mo tún fẹ́ pàdé tó máa dàbí tiẹ̀? Olóore ló jẹ́ fún mi. I will miss you. That is, ìyẹn wà debatable. Like, no, I am gonna miss you.
Okay, baby. I can't wait for you to be back.
I am coming back soon. I am coming back soon.
Jẹ́ kí n tẹ̀lé dé airport now, please.
Oyin, má tẹ̀lé mi lọ airport. Jẹ́ kí mi kàn tètè máa lọ sìn, kí n má miss flight mi.
Why now?
Mo fẹ́ stress ẹ ni, babe. I am with you.
To miss you, kí n tẹ̀lé dé airport. I mean, kí n fi spend time pẹ̀lú ẹ.
Jẹ́ kí n tètè máa lọ. That will be a stress on you. Eh?
But call me when you land though.
Of course. Ah, ah. Why you, yeah, mi like mi lọ mọ́ gbà yẹn. I don't like the mood. Mi ò lọ mọ́, mo jẹ́ ká jọ máa, mi ò lọ mọ́. For real, mi ò lọ mọ́.
Please, you have to go. You have to go. It's fine. With the cheer up. I'm happy.
Are you happy now? You should be happy.
I'm happy, babe.
Nǹkan rere ni now.
Yes. It's okay.
Babe, Are you sure you're happy?
Yeah, I'm just going to miss you so much.
I will miss you too. Babe, see, Thank you for everything.
So much.
Thank you so much for everything. I sincerely appreciate you, and I am not taking anything for granted. I love you. Thank you.
All right, babe.
Arẹwà mi. See, wo.
Oh, gosh, I'm going to miss you so much. Ah, mommy, so baby.
Ah, babe, jẹ́ n tètè máa lọ.
Oh, okay, ó ti ń lọ ní.
Yeah, ah, Lagos, Lagos, jẹ́ kí n máa tètè lọ.
Don't leave me now. Wálé.
Má yẹ kí miss flight mi, babe.
Dúró now. Wálé.
Ohun tó ṣe ẹ́.
Ah, babe, mo ti miss Ọláwálé. I can't wait for him to come back and take me with him. Ah, mo ti miss ẹ gan.
Mọ.
Ah, mo ti miss ẹ, call me. I love you too, babe. All right.
Ah, Oyin, o rí nǹkan tí mo rí ni.
Yeah.
Wo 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 nǹkan tí mo rí.
Kí ló dé? Ọláwálé. No. What's really? Ọláwálé.
Eh?
No. Ọláwálé lélẹ̀.
Òun ni.
Ah! Rárá. Kò kí ṣe Ọláwálé mi lélẹ̀. AI ni. AI ni.
AI bíi ti báwo?
Kò kí ṣe lélẹ̀.
Àbúrò ọ̀rẹ́ mi ló post ẹ̀ sẹ́. Kò lè láíláí jẹ́ AI.
Jẹ́ kí n pe Ọláwálé mi, kò lè jẹun. Ọláwálé.
Wà, calm down. You have to calm down.
Hello, Ọláwálé. Mo rí picture kan sìn lórí internet. Ìwọ àtobìnrin wà nínú flight. What is going on? Mi ò wà okay. Kí ló ṣẹlẹ̀? Who is that girl? Eh? Kí ló sọ? Ah, Ọláwálé, àwọn ò lè ṣe báyìí fún mi. Ọláwálé, jọ̀ọ́. Mo ní fẹ́ kí n lọ, jọ̀ọ́ má ṣe báyìí fún mi. Ládùúgbò nǹkan tí mo ṣe fún ẹ. Ọláwálé, mo ṣe mọ́. Ọláwálé.
Ọláwálé àbí wé sùúrù. Ọláwálé àbí kí ló ń porúkọ ẹ̀? Olórí burúkú èèyàn ni ẹ́. Aláyébàjẹ́ èèyàn ni ẹ́. Ládùúgbò nǹkan tó mọ yìí ṣe fún ẹ, ó wá padà break heart ẹ, ò ní ṣoríire, ó máa ṣòfò ni. Ẹgbẹ́ tó pè níyàwó yẹn tó gbé sẹ́gbẹ̀ẹ́.
Ẹ wò, ẹ máa jọ jóná pọ̀ ní olórí burúkú èèyàn.
Pọtí tó fọ̀nà.
Bẹ́ẹ̀ kí ni? Má sunkún, má sunkún, má sunkún.
Ibo mo ti fi bẹ̀rẹ̀.
Má sunkún, má sunkún mọ́.
Ọláwọlé.
Ẹni máa yó kò ní ṣàìyó. Kí la ó ṣe tá a fi ta ẹ lọ́rùn? Mo ní kí la ó ṣe tá a fi ta ẹ lọ́rùn?
Good afternoon.
Kò sóhun tó ṣe tó
Ẹ kú jókòó. Wọ́n lè fẹ́ ra wọn fún madam. Èwo lẹ like ńbẹ̀, èwo lẹ fẹ́ rà? You have lovely wigs.
Actually, mo ti rí àwọn kankan bẹ́ẹ̀ yẹn, but àwọn prices tó ń fún mi, but.
Ẹ má worry, má fún yín ní good prices. Èwo lẹ fẹ́? Èwo lẹ fẹ́ choose nínú ẹ̀?
That can still wait. You own this place.
Yeah.
This is like a surprise. Sorry, mo máa ń like nǹkan kan lára àwọn obìnrin. Obìnrin like a lady of your caliber tó fine báyìí, tó gbogbo ẹ̀ ó kún lọ́tún lọ́sì, ó dẹ̀ decide pé o ṣe àlèmájìrè káàkiri, ó dúró lórí iṣẹ́. Just look at you, you're doing good for yourself. I'm so proud of you.
Thank you. Ẹ ṣé.
So, like I said earlier, ìyẹn ṣì lè dúró. Let me get your number. Let's start talking from there and let's see where it's going.
Excuse me. Sorry, nǹkan tí mo béèrè lọ́wọ́ yín ni pé, which one do you want?
Mo ní kó farabalẹ̀, a sì máa ra irun lọ́wọ́ ẹ̀, bó jẹ́ kí mi àti ẹ̀ mọ̀ra wa, at least ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ díẹ̀ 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 díẹ̀. Ká tó mọ̀ ní sọ̀rọ̀ wọ́n máa wọra wa. So what's your name?
Which one are you choosing?
Oh, it's fine. It's okay. I'm really sorry. Kàn bá mi wá kékeré kan nínú àwọn tó wà níbí báyìí.
Mo wá attend sí. Aisha.
Ọkọ mi, má bínú pé mò ń yọ ẹ́ lẹ́nu nídìí ọjà ẹ̀, ṣùgbọ́n ṣé má parọ́ fún ẹ, ọkàn mi gbọgbẹ́.
Mami, kí ló ṣe yín? Ṣé kò sí nǹkan kan?
Ah, wò ó, kódà ó rẹ̀ mí, ara ti ń dára àgbà. Ṣé o mọ̀ pé kí n tó bí ẹ, àwọn márùn-ún ni mo ti bí ṣáájú ẹ. Tá a bá sọ pé ó máa yá, ó lè pẹ́. Tá a bá máa pẹ́, ó máa pẹ́, ó lè yá.
Mami, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ní kú lágbára Ọlọ́run. Mami, ẹ jọ̀ọ́, ẹ fọkàn balẹ̀.
Ah, ó dáa, mo ti gbọ́, mi ní kú lágbára Ọlọ́run, mi tí ní kú. Ẹ máa dàgbà, mo mọ̀ pé máa dàgbà, máa dògbó, ṣùgbọ́n ohun tó bá ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ tọ́lọ́run bá tiẹ̀ ṣe fún mi lọ́dún tó pọ̀ sí náà, máa ṣàfẹ́ rí fún inú ẹ, máa fẹ́ rí pé o bímọ lójú ayé mi. Ẹ àbí wọn náà wò ọmọ lè rí ayé.
Mami, ṣé rò pé mi ò gbìyànjú ni? Ó ń gbìyànjú. Ó kàn jẹ́ pé ó ti sú mi ni. Mami, I'm tired. Tó bá ti dọ̀rọ̀ ìfẹ́ báyìí, ó máa ń dàbí pé wọ́n fi ṣépè fún mi ni. Ó ti rẹ̀ mí. Ó ti sú mi. Èmi ò rò pé mo lórí ọkọ o. Bóyá Ọlọ́run dẹ̀ kọ́kọ́ fún mi látọ̀run. Mama, I'm tired.
Ah, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọkọ mi, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Sórí kì í ṣe gbogbo ọkùnrin tó wà láyé yìí náà ni ò dáa. Ẹ àsìkò tiẹ̀ ni ò tí ì tó, tó bá tásìkò, ó máa pàdé tiẹ̀ náà lágbára Ọlọ́run. Tó bá tásìkò wá pàdé tiẹ̀, gbogbo àwọn tó ṣì ń pàdé wọn ń ṣọkọ ẹ̀ ni.
Màámi, èmi ò máa ní ọkàn tí ọkùnrin kankan lè ṣàlọ́gbẹ́ mọ́. Ó ti sú mi. Ọkàn mi ti weak. Mama, I'm weak. Èmi ò rò pé mo lè ṣe mọ́ o.
Gbogbo àwọn tó ṣì ń pàdé wọn ń ṣọkọ ẹ̀ ni. Mo dẹ̀ gbàládùá pé o ò ní gbé egun eléegun, o ò ní ṣíléyà, o ò ní ṣọkọ fẹ́. Láìpẹ́ láì jìnnà, mo mọ̀ pé Ọlọ́run máa ṣe tiẹ̀ fún ẹ, torí mo mọ̀ pé ìrètí pípẹ́ ó máa ń mọ́kàn ṣáko lọ ni. Jọ̀ọ́ ọkọ mi, túbọ̀ gbìyànjú díẹ̀ sí i.
Gbìyànjú sí i, èmi náà mi ní dákẹ́. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà fún wa lágbára Ọlọ́run. Ọkọ mi, ó dáa, ṣùgbọ́n Oyinkansọ́lá mi, Àṣàní, àdúrà gbà, wàá ṣoríire.
Okay, mama. Mo ti gbọ́ yín, màámi. Màá tún máa pè yín. Ah! Ìwọ Ọlọ́run, ò lè ṣàánú èmi náà. Gbàdúrà mi, jẹ́ kí n múnú ìyá yìí dùn. Níbo lójú ẹ wà? Fẹ́mi náà lọ́gọ́ tèmi. Jẹ́ kí n níbùjókòó, ó ti sú mi, Ọlọ́run. Ní ojú aráyé, mo ń gbìyànjú, àmọ́ lójú ìyá mi, ọmọ ṣì ni mo jẹ́ sí wọn, her only child, and her biggest prayer and wish remained unanswered.
Mo ní kí la ó ṣe tá a fi ta ẹ lọ́rùn? Kò sóhun tó ṣe tó fi ta ẹ lọ́rùn. Bó bá gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ̀.
Imagine, in less than 2 nights, after one man scattered my heart, your auntie Bolanle dragged me out.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, yé o, ọ̀rọ̀ rèé o, mo lọ́rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, bí èyí tá ò tí ì sọ, ọ̀rọ̀ rèé o, mo dénú lé, mo bólólùfẹ́ ń bora, ó ní wàá bora, ọ̀rọ̀ bora kọ́ ló ń ṣe mí. Mo ní mo dénú lé o, mo bólólùfẹ́ ń bora, ó ní wàá bora, ọ̀rọ̀ bora kọ́ ló ń ṣe mí. Ohun tó ń ṣe ẹ́, ohun tó ń ṣe ẹ́, òun kọ́ ló ń ṣe mí o, òun kọ́ ló ń ṣe mí o. Olóhun tó ń ṣe mí, òun kọ́ ló ń ṣe ẹ́. Olóhun tó ń
As strong as I look, I was always weak when it came to love. Maybe it's because I never truly understood it. Or maybe because I wanted it too much. Every man I trusted broke me, betrayed me. Every man I gave my heart to used me or left me broken. And yet, I kept trying because Mama's voice was always there, whispering her request.
Mo wá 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 ń orí ìfẹ́ fèrègé, mo lé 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 ń wo bá ìfẹ́ fìyà jẹ ní. Ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe mí, ṣùgbọ́n kò sẹ́ni tọrọ mi yé. Ẹni mo fẹ́ ò fẹ́ mi dénú, ẹ̀tàn ló fi ń bá mi lò. Ìfẹ́ dà o, ìfẹ́ òtítọ́ wá dà o. Ìfẹ́ ni mo ní o, ìfẹ́ dà o, ìfẹ́ wá dà o, ìfẹ́ òtítọ́ wá dà o. Ẹ ò rí pé ẹni afẹ́ là mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni o. Mo lẹ́ ò rí ẹni afẹ́ là mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé o, ó ní ọ̀rọ̀ rèé, Ó lè yẹ nìkan kan. Ọ̀rọ̀ rẹ̀.
Oyin wo Abẹ́lé o máa dé sàbújá o. Ó ní àwọn contract kan tóun fẹ́ ṣe ń bẹ̀, so mo ní choice, màá ní láti lọ sàbújá ni. Mo dẹ̀ mọ bí mo fẹ́ ṣe báyìí, mi ìmọ̀ràn tí mo fẹ́ pa tó máa fi fún mi ní leave níbi iṣẹ́ fún one week. Àlàyé, mo bá ẹ sọ̀rọ̀ náà. Ah ah, ó dẹ̀ fi mí tẹ fóònù.
Má bínú, má bínú. Ṣẹ̀san ló fẹ́ pa mí jàre. Kò fẹ́, bàbá ò jẹ́ kí n sinmi.
Ṣẹ̀san?
Yeah.
Ta ló ń jẹ́ Ṣẹ̀san?
Bọ́bọ́ tá pàdé ní poolside lọ́jọ́ yìí náà, ṣó ti gbàgbé ni? Tó wá gba nọ́mbà mi.
Oh.
Yeah.
Wà á sọ̀rọ̀ yín tí wàá wọ̀ tó yìí tó yẹ pé ò ráyè láti bá wa sọ̀rọ̀ ńsìn. Àṣetọ́lọ́run téèyàn kan bá ká ẹ ní wọ́tàbẹ̀ lọ́lọ́run máa tẹ́ṣá.
Ibẹ̀ ni kò jókòó sí. Ẹ fẹ́ pé ó ti yóò fẹ́, ó like mi gan.
Irọ́ ni o.
Every minute ló máa ń pè mí.
Ẹ̀ẹ́. Ah, eléyìí dáa o.
And listen, èmi náà ti ń like ẹ ṣá.
Irọ́ ni o. Ah, ó dáa, kò sí wàhálà. Ẹ̀ẹ́. Ah, okay.
You think your mommy is a nymphomaniac? I think so too.
No, mommy, you are not.
Omo, this your mommy video don make me forget say I came to give my girlie a birthday treat. Seems you have to finish this series yourself, and I'll excuse myself to the kitchen to make you something healthy for my birthday girl.
Thank you.
And I think you should use earpiece so my blender doesn't disturb your audio.
Oh, you're awake.
Yeah.
My baby.
Báwo ni?
Okay.
Mo ti rí pé mo rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi náà mọ́.
No, you were there. You were deep as the when I left me, and I don't want to bother you.
Okay.
You're sleeping beauty.
I need it because ó fẹ́ pa mí lẹ́lẹ́ àná yẹn.
Èmi náà kọ́, mo ní kí n impress ẹni because of ojú àgbàlagbà wò mí.
So far, you are still a single guy. You are still a young guy to me.
No, besides, you encourage me. Your body language, you want more, and I give you more.
No shame.
I'm so happy that I met you.
I'm happy. I'm really happy to meet you.
And I'm going to make you happier.
Thank you, Lord.
It's our own calling. Iṣẹ́ tán fi rán mi ni kí n pàdé èèyàn, kí n turn your life for better.
You're so sweet.
You sweeter.
Thank you.
Ṣó lè jẹ́ kí n máa pè ní gbèsè ayé mi?
Oh yeah, I want that. Ìwọ náà ìfẹ́ ayé mi ni.
Ìfẹ́ ayé You will love it, don't worry.
Ah, inú mi ti pé mo pàdé.
Beside, what would you like to eat this morning? Anything for breakfast? Oh, mi ò sọ yẹn fún ẹ, I'm a fantastic cook.
Really?
Mo ṣe yá tí. Just name it, I'll do it for you.
I don't like eating too much. So for now, I'll take bread and egg sauce.
You sure?
Yes.
Egg sauce.
Thank you, ma'am.
I'll surprise you. You will love it. Ah.
Sometimes, life puts you exactly where you need to be, even if it feels reckless or unexpected. That night, I had no idea what was waiting for me.
Ìwọ láyọ̀ mi, ìwọ lógo mi, ìwọ nìdùnnú mi, alálùbáríkà, gbogbo kò tọ́, kó fèrègì jóbi, kó dàgbà dàgbà yé, kó fèwú parí.
Ẹ káàsán ma.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Ṣẹ̀san ni mà. Ṣó wà nílé?
Ṣẹ̀san?
Yes, ma.
Ọkọ mi ló larúkọ mọ́ lórí just like that. Báwo ni títí ẹ ṣe jẹ́?
Ẹ má bínú ma. Ṣẹ̀san ni mo ń sọ.
Yes, Ṣẹ̀san. That's my husband.
Kò sọ fún mi pé òun ti marry.
So ìkan lára àwọn tí Ṣẹ̀san ń tàn jẹ náà nìwọ náà. Pé òun ì tí marry. By the way, Ṣẹ̀san is married. Happily married with a daughter. Ṣó ti gbọ́? Kò ì pẹ́ jù fún ẹ ṣá. Ṣó gbọ́ mi? Ọlọ́run á ṣe títí ẹ fún ẹ.
Ẹ má bínú ma.
Bẹ́ẹ̀rẹ̀ ẹ.
Mi ò mọ̀ pé ó ti.
Ẹ ṣé, thank you. Thank you for coming.
Just when I thought I could finally trust again, life reminded me that people keep secrets. That man, the one I thought cared for me, had a whole other story I didn't even know. I was heartbroken, but I walked away because sometimes knowing your worth means leaving before they make the choice for you.
Òtítọ́ kan ò sí lẹ́nu wọn. Òtítọ́ kan ò sí láyé wọn. Irọ́ ni wọ́n fi ń gbé. Irọ́ ni wọ́n fi ń ṣe fàárí. Irọ́ ni wọ́n fi ń yangàn. Àwọn ọkùnrin ọkọ bá ń gẹ́. Òtítọ́ kan ò sí lẹ́nu wọn. Irọ́ ni wọ́n ń pa kiri. Èdùmàrè dákun yà mí àwọn títí wọ́n ti bàjẹ́. Kí wọ́n máa kóná mọ́ tiwa. Àwọn tí wọ́n ti jóná. Èdùmàrè má jẹ́ ìrìnà kó wọ́n o. Òtítọ́ kan ò sí lẹ́nu wọn. Mo finú kan bá wọn lò. Ó di dandan wọn á dà ẹ́. Mo ní bó finú kan bá wọn lò. Ó di dandan wọn á já ẹ kulẹ̀. Àwọn tí wọ́n ti bàjẹ́. Èdùmàrè má jẹ́ rìnà kò wọ́n o. Àwọn tí wọ́n ti jóná. Èdùmàrè dákun yà mí yà wọ́n.
Aunty, customer kan wà nísàlẹ̀, wọ́n dẹ̀ lẹ́yìn làwọn fẹ́ rí.
Yeah? Okay.
Oh, okay.
Yes. Yes. This is so cute. Yeah. Yes. It's getting pretty. So fine. This one is cute.
Oyin.
Ṣẹ̀san. Ẹ́ kí ló ń ṣe ń bì?
No, jẹ́ kàn fún mi time, jẹ́ n ṣàlàyé. Let me just talk.
Kí ló fẹ́ sọ?
Ìfẹ́ òtítọ́ mo ní sí ẹ. Wait, òótọ́ mo níyàwó, mo dẹ̀ lọ́mọ. Àmọ́ ìfẹ́ mi ò sí ń bẹ̀ yẹn mọ́. A gbọ́ra wáyé. Ó mú ṣe fa Amẹ́ríkà lẹ́ẹ̀tí mo á jókòó sẹ́kọ̀ọ́.
Ṣẹ̀san, gbogbo nonsense tó ń sọ ọkàn mi. Please leave my store.
It's okay. It can sound like a nonsense to you. Mo gbìyànjú, mo file fún divorce. She refused to sign it. You see, I'm handcuffed. You were the one I love.
Oh, please.
See, I will implore you to let us fight for this love together. It will work. Your strength, my strength, together. Let's fight for this love.
Oh yeah. Ṣẹ̀san, bó ṣe ń wò mí yìí, mi ò légungun ìjà. Aṣọ ìjà mi ti ya. So please leave my office.
Oh, but No, no, raise your voice.
Ṣẹ̀san, leave my store! Now!
I will go. I will go. But just know I.
Leave!
Èdùmàrè dákun yà mí àwọn títí wọ́n ti bàjẹ́. Kí wọ́n máa kóná mọ́ tiwa. Àwọn tí wọ́n ti jóná. Èdùmàrè má jẹ́ ìrìnà kó wọ́n o. Òtítọ́ kan ò sí lẹ́nu wọn. Mo finú kan bá wọn lò. Ó di dandan wọn á dà ẹ́. Mo ní bó finú kan bá wọn lò. Ó di dandan wọn á já ẹ kulẹ̀.
Nínú ọ̀sẹ̀ kan náà, lẹ́yìn heartbreak mi, mi ò lè sùn, mi ò lè wo.
Mi ò lè jẹ ẹ́. Àmọ́ arákùnrin kan, bọ̀bọ́ náà rẹwà, ó fine. Kò jẹ́ kí n nísinmi. Ìṣẹ́jú ìṣẹ́jú ló ń send message sí mi. Very fine guy. Ó kù díẹ̀ kí n rẹ́rìn-ín. Almost. This my spec again. You want to call me like a Tinder swindler? No way. I'm not going to fall. Ìwọ fẹ́ gba íńtánẹ́ẹ̀tì wọlé sí mi lára àbí? Kò sáyè, mo ò ṣe. I'm not going to fall. Abeg, make this gender of Adam leave me alone, jare. Tired of heartbreak. After heartbreak, sometimes you think maybe life will give you a second chance. Or maybe you just want to see if the universe is playing games with you. You tell yourself, what's the harm? Just a visit, no expectations.
Aisha, ọmọ yóò bad now. Send your picture. Send picture sí mi, Aisha. Send it. Àwọn ọjọ́ ìfẹ́ tí lè lò, àwọn snap. Who's that?
And then the door opens. It shocked you.
Hey, handsome.
It shocked me too.
What?
I just thought maybe give it small chance again.
You're so beautiful. Like, picture your justice at all.
Thank you. Thank you.
Fine, Gosha.
Ó ṣé. Àwọn wípé tí ń ṣe fàájì lẹ́yìn mi, ṣó dà bẹ́ẹ̀?
No, actually, I'm going to feel like I'm not bored. Mo kàn ṣe mú actually. But what do you want to drink? Mo lè order for you since.
No, I'm fine for now. Thank you.
Are you sure?
Yeah.
Oh, you look so beautiful.
Báwo dẹ̀ wá ní meeting tó lọ fún? Your business meeting?
Yeah, actually, she that business stuff Well, okay, I saw Kuno, but then owó ní kókó actually, so we're expecting money.
Meeting, yes. You're right. I'll be praying for you.
Thank you.
For your success.
Thank you, thank you. Your beauty is driving me crazy. Like me, will you drug and wait?
Thank you. Stop. This is too early. Should we put it first, Jenny?
Go early, baby girl. You understand? Like, go rí beauty and come and wait. Come and drive you crazy. You understand?
No, stop. No, stop. Stop. Oh, Bernard, stop. Stop. Oh, shit.
Ọmọ kan tó mú ṣá. Bàbá o, you are not easy.
Sometimes, life has a way of teaching you lessons you weren't ready for. That morning, I thought I would wake up to warmth, maybe a smile, but instead, it was gone.
Everything I brought, everything I trusted vanished. My heart sank. Not just for him, but for the foolishness that let me trust again so soon.
Ah, my phones, my jewelries. Bernard!
Òtítọ́ kan ò sí lẹ́nu wọn.
Ah! Ah! Owó ìsọ̀mí lólè.
Òtítọ́ kan ò sí láyé wọn. Irọ́ ni wọ́n fi ń gbé, irọ́ ni wọ́n fi ń ṣe fàárí, irọ́ ni wọ́n fi ń yangàn.
Ah! Ah!
Ọkùnrin ọkọ bá ń gẹ́.
Oh, báwo ni fẹ́ kó mi báyìí?
Òtítọ́ kan ò sí lẹ́nu wọn.
Ọ̀rọ̀ lè dọ́rọ̀ ẹni ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Ah, ah, oko òkú. Ah, ah, kí ló dé? Ẹni tó ṣe pàdé lórí Facebook, tó mọlé ẹ̀, tó mọ̀nú ẹ̀, ó dẹ̀ lọ bá. Ah, ó lẹ́mìí o.
But babe, why you blaming me? Ṣebí mo rò pé bọ̀bọ́ yẹn is a different guy. Mi báwo mi fẹ́ mọ̀ pé it's the same like the other guys? Báwo mi fẹ́ mọ̀ pé èèyàn burúkú ni? Mo ò mọ̀ náà, ó dẹ̀ ń blame me.
How am I trying to blame you? Èmi ẹ̀ ṣáà sọ fún mi pé ìkan tí èèyàn bá wá, èèyàn máa rí o, because mi ò understand desperation yìí lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀ọ́dé. Eh?
Bọ́láńlé, desperation. Sọ pé mi, ó sọ fún mi pé mo wà desperate nìyẹn o. Kò ń ṣẹ̀bi ẹ̀ náà. Ṣebí tó pé ọlọ́kọ tó ń fẹ́ ni. Ṣebí tó pé ó ní fiancé ni, kò ṣe fault ẹ̀ náà. Bú mi dáadáa. Kò ń ṣẹ̀bi ẹ̀.
Ah, no, kò tó yẹn, má bínú. Ah, àǹtí Oyin, tó mọ̀ pé ẹ ti bínú báyìí. Ah, mo kàn wọ́n pé kí n sòótọ́ ọ̀rọ̀ ni.
Ti gbọ́ ẹ, ṣá máa gbé mi lọlé, ó dẹ̀ ṣe tó wá gbé mi ṣá.
Owó ti sú mi. Ti sú mi. Àwọn ọkùnrin kan ń gbé mi jù sílẹ̀ ni. Tí lè bá gbé mi láàárọ̀, wọ́n fi mí lè lálẹ́. I'm tired. Ẹ̀wọ̀n mi ò rò bóyá Ọlọ́run kọ ọkọ mọ́ mi látọ̀run o. Mi ò lè, I'm tired. Mo máa mi ó ti sú mi. Mi ò ṣe mọ́.
Ọkọ mi, wò ó, sùúrù la máa ṣe o. Ibi tọ́rọ̀ gbédé dúró yìí, sùúrù ni. Ọlọ́run máa ṣe tiẹ̀. Ọlọ́run máa ṣe tiẹ̀ fún àsìkò tọ́lọ́run kọ fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ tójú máa ń kàwé ẹ̀dá nígbà tá a bá ti rí pọ́jọ́ ń lọ. Ọjọ́ tiẹ̀ ò dẹ̀ ní lọ, àsìkò tiẹ̀ máa dé.
Mummy, for how long? Mo ti gbìyànjú tó náà.
Mo mọ̀, mo mọ̀.
Long. Ọjọ́ wo ni mo tó náà fẹ́ gbàdúrà mi?
Ah, ó máa gbà Má sọ̀rọ̀ òdì o.
Ti sú mi. Ẹ̀wọ̀n mi ò ṣe mọ́ o.
Ah, irọ́, má sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ọlọ́run ló mọ àsìkò tó yẹ oníkálukú, ó dẹ̀ máa ṣe fún aláìpẹ́. Kì í ṣe pé aṣọ ṣe pé bóyá èmi náà inú mi dùn bẹ́ẹ̀ yẹn náà ni. Gbogbo ìgbésẹ̀ tèmi náà gbé mi gbọ́dọ̀ sọ fún ẹni. Èmi náà wàá dákẹ́. Ẹ ó kàn ń wò bẹ́ẹ̀ ni, mi ì dákẹ́. Mi ì sùn, mi ì wò, mi ì lè máa sọ gbogbo ẹ̀ fún ẹni. Èmi mọ ọmọ ibi tí mò ń kẹsẹ̀ mi ì bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ni. Ọlọ́run máa tó gbàdúrà yẹn, ọkọ mi.
Ibi tẹ́ tẹsẹ̀ yín ní ẹ̀rọ gbogbo ni fẹ́ kẹ́ mú mi lọ. Bóyá Ọlọ́run ti ẹ̀ gbàdúrà mi. Ẹ jọ̀ọ́, mú mi jáde, ó ti sú mi.
Ó ní ká jọ lọ, àjọ lọ. Ìgbà tó jẹ́ pé gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn o lè ní òfẹ́ o ṣe, lèmi ò ṣe ń sọ létí ẹ̀, mo ṣe ń lọ ṣe gbogbo nǹkan tó bá ní kí n ṣe lẹ́yìn ẹ̀ mò ń ṣe.
Mami, Mo ti ready.
Ọkọ mi. Wò ó.
Mo ti ready.
Bó bá ti yá kì í pẹ́ mọ́, bó bá ti dọ̀la ká lọ. Ọkọ mi, wò ó.
Boluwatifemi, sometimes life doesn't just hit you with heartbreak. Sometimes it hits you with a broom. Yes, a broom. My mother took me to a prophet who said this is spiritual, that my spiritual husband, whoever he is, is making trouble, and the only way to live in peace is to take some spiritual punishment first. The broom strikes harder. They beat the hell out of me. My legs, my back, every part of me was screaming. Oyin, this is too much.
Àṣekù sóhun tá ó ṣe tá ó fi táyé lọ́rùn. Mo fi lé gbọ́tí,
That day, I realized maybe this one, your father, he was different. We met in what I can only describe as uncultured chaos.
You again?
Oh, are you serious?
How are you?
I'm fine, thank you.
Madam Oníbínú. Ṣé ẹ ṣáà kì í bínú mọ́?
Mi ò bínú.
Anyway, ẹ jẹ́ kí n tún lo opportunity láti tún fi apologize. I'm so sorry fún nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ dẹ̀ insist wípé kí n má tún mọ́tò yín ṣe because èmi ready láti tún ṣe jọ yẹn.
Ẹ má worry, mo ti ṣe already.
Dad mi lọ fún mi ní òjé yẹn. Wọ́n ní pé tó bá ti gbá mọ́tò èèyàn àbí èèyàn gbá mọ́tò ẹ̀, wọ́n ní the first thing tó kàn máa béèrè nígbà tó bá ti rẹ̀ wípé wọ́n ló ṣẹ̀, wàá kàn béèrè lọ́wọ́ ẹ̀ ní pé, "Do you want to use your panel beater or I use mine?" Ó ní sídà kó sọ pé, "No, no, no, ẹ má worry," tàbí kó sọ pé yes, òun fẹ́.
One of the two.
Yes.
Anyways, ẹ má worry, mo ti ṣe mọ́tò mi. So thank you.
Yes, my name is Tobiloba.
Okay.
And here is my card.
What are you proving now? Anyways, ìwọ nìkan kọ́ ló ń ṣe business. Èmi náà ní business tèmi.
Ah, really?
Mm-hmm. Here's my card.
Ah, ẹ ti wá miss kankan. Bẹ́ẹ̀ ṣe ń fún èmi ní káàdì yín, ẹ fi pé my name is, may I said my name is Tobiloba. So what is your name?
My name is Oyinkansola.
Oyinkansola. Wow. Big girl Oyinkansola o. Irun ló ń tà.
Yeah.
Ah, it means I need to patronize I have a mother that I love so much.
You have to. You really have to. Oh, really?
Wọ́n dẹ̀ like irun.
Oh, better. Cool, Perfect.
See you soon. All right.
All right. Thank you.
Yeah, could take care. Yeah, bye.
All right. Bye.
Ẹ ṣé ògbó ẹ̀ ń tẹ̀ ń kí mi happy birthday. Ẹ ṣé, ẹ ṣé. Gift ni kẹ́ ẹ máa fi ránṣẹ́, kò ń ṣe message nìkan. Àbí kó owó máa wọlé. Ẹ kú mọ̀ pé lẹ́yìn owó, owó tún ní lọ́dọ̀ tèmi. Owó yìí náà ni, owó yìí náà ni. Lówó láyé mọ̀, lówó láyé mọ̀. Èdùmàrè fún mi ní tèmi. Kí n má tọrọ jẹ láyé, kí n má ṣàkóbàtà fẹ́gbẹ́ mi. Ní lówó láyé mọ̀. Èdùmàrè fún mi ní tèmi. Kí n má ṣàṣìní wáyé, kí n má ṣàkóbàtà fẹ́gbẹ́ mi. Ṣàánú mi o Èdùmàrè, ṣàánú mi o Èdùmàrè, ṣàánú mi o Èdùmàrè. Má jẹ́ má ní jẹ́. Ẹni lówó ló lára. Agnes!
Ma.
Get the door.
Okay, ma.
Ẹni lówó ló lára. Ẹni lówó ló lára. Ẹni lówó ló lára. Orí mi má gbàgbé àdéhùn wá. Ta ló wà níbẹ̀?
Mọ́mí, àǹtí kan wà níbí, wọ́n láwọn ń béèrè Uncle Tobi.
Ní kó máa bọ̀.
Okay. Ẹ wọlé ma.
Ẹ káàsán ma.
Káàsán ọmọlúàbí.
Yes, ma.
Ọmọ tó rẹwà. Dìde, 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 dìde. Have your seat. Jókòó.
Happy birthday in arrears, mommy.
O ṣé ọkọ mi.
Ẹ má bínú pé mi ò wá sí birthday yín. So, mo gbé gift yìí wá. Your birthday gift, ma.
Bàbá má ti ṣe yọnu. O ṣé ọkọ mi. God bless you. O máa tọ́jú ẹ̀yin náà.
Àmín ma.
Ah, mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Ṣé ọkọ mi. Wow. Oh, oh. Ah, ah. Ṣé ọkọ mi.
Ìlú wà lẹ́ni ò sí nǹkan. How are you? Mo rí pé wà àti mom ti get along already.
Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ o. Kí ló ṣe mọ́ colour mi? Ìwọ ló sọ colour mi fún. O ṣé ọkọ mi.
Anyway, mom, ẹ meet Oyinkanṣọ́lá tèmi nìkan. Oyin, meet my good best mother in the whole world. Wúrà mi.
Yeah, mommy.
Ó sọ fún mi pé ọmọ tó rẹwà báyìí ni Oyinkanṣọ́lá. Oyinkanṣọ́lá gidi ni. Wow. Wow. Ìwọ ló sọ gbókè ní fún.
Mommy to get me. Mom, please allow me to steal this beauty for a few hours.
Okay.
Ah, ní pẹ́ wá.
All right, my darling.
Mommy, later, ma.
Okay, darling. Take care of yourself.
Okay, mommy.
And enjoy yourself.
Yes, ma.
Wow. Ah. Ọmọ mi mójú lọ sọ́jà this time around. Wow. Ah, ah. Ó kó síbẹ̀ tó pọ̀ ní owó ẹgbàá mi aráalé o. Ọmọdé ìdá Agnes dàbọ̀ síbí. Agnes.
Ma.
Àbúrò àdúró gift tán kó wá fún mi. Ọ̀yà pẹ̀lẹ́ báyìí. Ó yá. Fi lè sínú ẹ̀ dáadáa. Fi sínú ẹ̀. Wow! Kí ló tó Tóbilọ́ba ti ṣe ó ṣòfófó dànù fọmọdé yìí. Gbogbo nǹkan tí máa ń lò ló kó wá. Kí ló dé mọ̀ pé mo love perfume. Wow!
Yeah, no. I'll go.
Má ṣòjòrò fún mi o.
Why?
Mo gbé mi mọ́ play.
Ẹ bá wọ ẹta ẹ̀ṣẹ̀ ń kọ́ ọ̀kan tó sọ pé ká wá ṣèjòrò fún un.
Yeah.
So, so now, Fẹ́dẹ́rẹ́kẹ́ ẹ̀yà mú pick.
What's that? Mélòó ni kí n mú?
Ẹ̀yà mú méjì sí.
No, you have to, me, I will have three.
Eh?
Oh. So now, tí mo ti ní game and tí mo bá mo yẹ
Okay, now. Either number or the sign. Èyí tó bá ti níbẹ̀ ló máa fi sílẹ̀. Tó bá ti ní, you pick.
Ah, mi ò ní. Kí n pick two.
Pick one. Olódo.
Why not two? Why you laughing?
Eh, ṣé mi náà ni, ṣé mi náà ni, ṣé mi náà ni, ṣé mi náà ni. Okay, mo ní.
Ah, oh, ṣọ́fà ayọ̀ yìí dáadáa ní jẹ́ kí n rí nọ́mbà. Yẹ kí n pè mí lẹ́ kí n win. Let me see. 7 and 6. I swear, mo ti win.
Eh?
Mo ti win. Mo ti win. Oh my God, mo ti win.
Ah. Ṣé bí ẹ ṣe máa ń win nìyẹn?
Báwo ni ṣe máa ń win? Mo ti win, oní tí máa ti ní ẹ̀ náà.
Let me teach you bí ẹ ṣe máa ń win. Jẹ́ kí teach you bí ẹ ṣe máa ń win.
Stop! Tóbi.
Let me teach you.
Mo wà ní náà. Stop, àṣewò ni.
Oyin.
Mommy.
Ṣé o rò pé ò ní fún mi ní oúnjẹ múnjẹ tó fún mi ṣá?
Okay, that's fine.
Farabalẹ̀.
Mom.
Ọmọ mi sọ pé wọ́n ló ṣe é, ó dùn mọ́.
Bẹ́ẹ̀ ni, màá ní mo sè.
Ah, mo fẹ́ díẹ̀ sí
Okay, ṣé kí n bá yín lọ?
I. Wọ́n má wọ̀ ni mo kàn ń pò lẹ́gẹ̀ẹ́ ni. Tí n bá ti ní ìdìmọ̀, Agnes máa bá mi bù sí wa.
Ìwé oúnjẹ tí màá mi jẹ.
Ah, mo ń gbádùn ẹ̀ gan ni. Tó tiẹ̀ rí ẹja yìí? Mo ṣe máa ń ṣe ẹja mi. The only thing ni pé ò yọ bone kúrò nínú ẹ̀. Mi máa ń tọ́ ní boneless.
My bad. Mo gbàgbé kí n sọ fún un.
Ah, I love it.
Thank you, ma.
Má bínú pé mi jẹ́ kó gbádùn oúnjẹ. Irú iṣẹ́ wo gan-an ló yàn láàyò?
Oh, mommy.
Mom, big girl Oyin Kọ́sọ́lá mi o. Tẹ bá gbọ́ òyìnbó onírun, òun ló ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò pé méjì. Ọdún ẹni mo ti ra irun tí mo fún yín lọ́jọ́ birthday yín.
Wow.
Yes.
Yes, ma.
That's nice. Mo love ẹ gan. Ìgbà míì tí n bá fẹ́ jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, máa ń lẹ̀ mọ́. Wọ́n á ní wọ́n máa ń dàbí sísí tí n bá ti lò. That's lovely. What about educational qualifications?
Yeah, mo ní degree in psychology, ma.
Nice one. And kí ló wá ń rò nípa masters and PhD?
No, mo ò tí ní, but I'm working on it, ma.
Great. You know what? Bíi tiẹ̀ gan-an ni mo ṣeré ńgbà tí mo wà léwe. Ṣó fẹ́ gbọ́? Ọmọ orí street ni mí. But mo make sure wípé mo make ara mi to be a learned person.
Wow.
Right now, I have masters and PhD.
Wow. That's very impressive.
That's my mom.
And my son here, he has a degree from a reputable university overseas. Masters and PhD. Ṣé wàá rí bàbá ẹ̀? Professor ni. Ó catch me young nígbà táwọn university. In fact, Ìgbà yẹn ló ti fún mi lóyún. Mi ò dẹ̀ regret pé mi ò ṣe oyún yẹn gbà yẹn. Tẹ́ pé mo lọ ṣẹ́ ni, ò ní léèyàn tó fẹ́ fẹ́ lé ní. Èmi náà ò ní rọ́mọ mi o, because he's the only one I have. Kò ní wájú, kò ní lẹ́yìn.
Glory be to God.
Oyin, I value education nínú family wa. So I appreciate it. Kó náà bá lè push forward a little bit.
So, I'll work on it now.
Thank you.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tó fa gbogbo story tí mọ́mí sọ sílẹ̀. Èmi ni mọ́mí depend lé lórí wípé màá bí ọmọ 10 fáwọn.
12 gan ni mo fẹ́.
Ló bá di dozen.
You are welcome to the family. 12 ni mo fẹ́ o.
Yé o, ọ̀rọ̀ rẹ o, mo lọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ bí èyí tá ò tí ì sọ, ọ̀rọ̀ rẹ o.
When Toby laughs.
What's that? What's that smell? Oh, gbọ́n mi kankan.
No.
Ah, baby, it's you. Your perfume wo ló lò báyìí tó ń rùn báyìí? Ah, no, that smell is very bad. Oh, gbọ́n mi.
Èmi ò. Èmi ò sí ẹ.
Tobi, you slapped me. You slapped me.
Tóbi lọ́ba, tóbi lọ́ba. Ṣé kìí ṣe pé ọmọdé tó ti gbé wà jáde sọmọ tuntun tó ṣe rí? Ẹlẹ́dàá mi wọn lọ́bẹ̀ ṣáájú mi kíkan tiẹ̀ dúró.
Yeah.
O ṣeun bàbá mi, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́ mà.
O ṣé àbẹ̀wò mi o. O kú àbẹ̀wò, o ṣeun, mo dúpẹ́. O ṣé bàbá mi. Àdúrà gbà o.
Àmín mà.
Tó bó tẹ̀ jẹ́ pé oníkíákíá lẹ fi ṣe, ìwọ ló ní má dúró. Kò tiẹ̀ sí wàhálà yìí tó tiẹ̀ ṣe náà yìí. Ó fi ẹ ewu lélẹ́yìí.
Mọ́mí, ẹ bá mi manage ẹ mà. Oúnjẹ ọmọ ni. Ẹ máa gba account details yín lọ́wọ́ ẹ̀, máa lè ṣòwò sí.
Àwo má tún ṣe kankan mọ́, eléyìí náà ti tó. O ṣé bàbá mi. Àkọ́kọ́ tí èèyàn bá kọ́ ríyàn, ìṣe ọmọlúàbí yẹn tiẹ̀ tí ọkọ ó ti ọkọ jẹ mí ná. Àdúrà gbà bàbá mi. Àdúrà gbà lágbára Ọlọ́run. Gbogbo ohun tó bá dẹ̀ dá olè bàbá yọ sí rere. Ọlọ́run á bá mi ṣe méjèèjì lọ́rẹ̀ ra yín kalẹ̀ lágbára Ọlọ́run. O ṣé bàbá mi. Ṣùgbọ́n èyí tó bá wà ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni o. Mo ti yànnú ilé náà fún ẹ. Bóyá kí n túbọ̀ tẹnumọ́ torí iṣu àtẹnumọ́ ò kì í jóná. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi ṣe kánkán. Ó ti yé ẹ.
Oyè mi, mọ́mì tí ń kọ́ èmi náà lójú ńlé.
Àdúrà gbà, ó ti yé ẹ. Ẹ wò ó, ọmọ ni. Gbogbo àwọn ẹgbẹ́ mi gan tá a jọ bí wọn, gbogbo wọn ni wọ́n ti ń gbọ́ ọmọ ọmọ tí wọ́n ti wá kí wọn, ṣùgbọ́n mi ò fi ti aago aláago ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ẹ̀yin náà kẹ́ lè bá mi.
Ẹ ṣé gan.
Tó ń wò mí express má dá lóhùn o.
Yes, ma'am.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ojú ti ń kọ́ ẹ̀mí, àdúrà yín àgbàlagbà Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ bá mi fọmọ alálùbáríkà sáàrin yín ní kíákíá láìpẹ́ láì jìnnà. Ó dáa.
Ó dà mà. Ààfin ilẹ̀ mà.
Ó dáa, ọkọ mi dé dé dé. Àṣà ní tèmi. Ó dáa. Àrà mi gbàlagbàrà Ọlọ́run kò ṣe jẹ́jẹ́ o. Àṣà ní mi, ó dàbọ̀. Ó dá o bàbá mi, ẹ ṣe jẹ́jẹ́ lọ́nà o. Ẹ ṣe jẹ́jẹ́, Ọlọ́run bá mi ṣọ́ yín o.
Àmín mà.
Ọkọ mi, a nípàdé ayọ̀ o. Ó yá, ó yá, jẹ́ kí n bá yín wẹ̀yìn. Ó yá, ó yá. A nípàdé ayọ̀ o. Ah, mo dúpẹ́ Ọlọ́run ṣe.
Who's there? Oh, baby. Oh, sọ fún mi pé ó ń bọ̀ now.
Come in. Ó sọ fún mi kò ń bọ̀.
Mo miss ìfẹ́ mi. Mo wá ní pé kí n wá wò ẹ́.
Èmi náà miss ẹ, baby.
I really missed you.
I miss it.
I got this for you.
What? Thank you, babe. You're so sweet. This for me.
Yes.
Thank you. Yes. Oh my God. So beautiful.
Please.
What?
I want you to be mine forever.
Babe! What?
Please.
This is for me. Oh my God. Yes, yes, I'll marry you. Yes, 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 I'll marry you. Oh my God. This for me, babe. Oh my God. Yes.
No, let me do it in the right way.
Oh my God. I love it, babe. Oh my God. Oh my God, yes, I'll marry you. I'll marry you. I'll marry you.
Thank you.
Babe, thank you, my God.
I love you.
Oh my God. Thank you, Jesus. Thank you, God. Babe, thank you. I'll marry you. I will. Oh, shit, baby.
Thank you.
You want to marry me? Oh my God. Thank you. Oh, babe, I'm coming. Mo ń ṣe nǹkan lọ́wọ́ ní kitchen. One second, I'm coming. I'm coming, babe.
Come back.
Yes, babe. Yes, I'm Here.
Ring tí mo fún ẹ sìn. Kò tí ju 1 second lọ, ó ti yọ kù lọ́wọ́. Are you okay?
Tóbi!
Ṣé ọmọ yẹn tí mo ra ring iṣẹ́?
I'm sorry, mo ń ṣe nǹkan lọ́wọ́ kitchen, mi fẹ́ kó tó.
So nǹkan tó ń ṣe ó tóbi ju ring tí mo fún ẹ lọ.
Mi fẹ́ kó tó sí ni.
Are you okay? Are you okay? Kí ló ṣe ẹ́? Do you know how much I bought that ring? Damn! What is this? Ìwé yìí wọlé lẹ́nu náà. Ṣé ọmọ yẹn tí mo ra ring yìí ni? Ẹ ní. Do you know how much I bought that ring? Èmi ra ring fún.
Bó bá gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ̀. Àpọ́nlé kan kò sí fún wọn o.
Mommy.
Mo ní bó gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ̀. Àṣekù tó ń ta ó ṣe ta ó fi táyé lọ. Mo fi lé pọtí, mo fọ̀nà rókà, mo ṣe fẹ́ inú ẹ.
Forgive me. I'm sorry for everything. Mo fi ń dá ẹ lójú pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo ti ṣẹlẹ́dàá ẹ. Jọ̀ọ́, dáríjì mi, please.
Toby, I have something for you. I'm coming. Firstly, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ àti mọ́mì fún ìfẹ́ tẹ́ fi hàn sí mi and your care. But at this point, I'm done. I can't do this anymore. Have your ring, please.
Please, má ṣe bẹ́ẹ̀ fún mi. Don't do this to me, please.
No.
Mọ́mì ti ń plan wedding mi àti ẹ already. Tó bá ṣe báyìí, bí ìgbà tó fẹ́ fi mí sínú ìtìjú ayérayé ni.
Oh, no.
I am sorry. Mo dẹ̀ fi ń dẹ́ lójú pé irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Please forgive me. Ìgbà tó máa ìgbà this is the last time tó máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ mọ́. Torí Ọlọ́run, how will I cope without you? I'm sorry, please.
Toby, èmi ò sure pé mo fẹ́ ṣe wedding for now. I'm not ready for any marriage for now, please. Have your ring, please. And leave. Please leave, please. Toby, leave!
Filé pọtí, mo fọ̀nà rókà, mo ṣe fẹ́ inú ẹ, mo múnú ẹ dùn, ṣùgbọ́n ibi ló fi san.
Bọ́láńlé, tèmi ti bá mi. Ah!
Ta ló lóyún?
Ta ló fẹ́ jẹ́ tí bá kí n ṣe Tóbi?
Wàhálà lélẹ́yìí o. Kí ló wá fẹ́ ṣe sí báyìí?
I don't know.
Eléyìí le o.
Bólúwa ti fẹ́ mi, When I knew I was carrying you, I cried tears of joy. Not for the man I left behind, but for the gift I was given.
Come down, please.
Oyin, why here? Kí la wá ṣe ń bí báyìí? Ó bá ti jẹ́ ká wà ní a conducive environment. Kí la wá ṣe ń bí? Inú mi tiẹ̀ kọ́kọ́ dùn wípé o pè mí, right? But why here? Anyway, wọ mọ́tò kí.
No. I'm okay here.
Mọ́mì pé ká lọ síbi tó wà conducive ju bí báyìí lọ.
Toby, I'm fine here.
Anyway, pẹ̀lú bó ṣe ń ṣe yìí, ó fi hàn pé ó ṣe ń bínú sí mi. Má bínú. Mo fi ń dá ẹ lójú wípé mi ò ní ever nílé ayé mi gbé ọwọ́ mi sókè láti fi nà ẹ́ mọ́. Sí, ọjọ́ tí mo bá tún ṣe irú ẹ̀, má ní anything bá mi ṣe mọ́. Okay?
Toby, mo ti lóyún.
Wẹ́ wẹ́ wẹ́! O ti lóyún?
Yeah.
O ti lóyún? Oyin, you carry my baby.
Stop, please.
Sorry? Kí ló tún ṣe? Nǹkan ayọ̀ ni. Ó yẹ kí inú èmi àti ẹ máa dùn ni. Kò yẹ kó jẹ́ pé inú tèmi nìkan ló máa máa dùn. Sí, máa tọ́jú ẹ. I will do anything for you. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Okay, I love you so much.
Hey, Toby.
Ìbínú yìí, Stop, má bínú mọ́ sẹ́.
Toby, stop. See, Toby, I can marry you. Mi ò lè fẹ́. I can marry you. Mo kàn rò pé ó lẹ́tọ̀ọ́ láti mọ̀ nípa oyún yìí. Mo ṣe wá rí ẹ.
O ò lè fẹ́ mi. Oyún mi dẹ̀ wà nínú ẹ̀. How is that possible? Ṣé o fẹ́ bí ọmọ mi out of wedlock ni? Eh?
Yeah.
O fẹ́ bí ọmọ ti tèmi out of wedlock? Láì ṣe pé bí mo sọ pé mi ò ṣe, sí kò lè ṣẹlẹ̀. Tó bá mọ̀ pé o ò ṣe, o ò lè fẹ́ mi, mi ò lè force ẹ kó fẹ́ mi. But ọmọ mi tó bá ṣe ń bí, hand over it to me.
Kò lè possible. Irọ́ ló pa. Tóbi, irọ́ ló pa sí yẹn. Jẹ́ kí n sọ fún ẹ. Tó bá try láti stress mi nípa oyún yìí, wo máa sue ẹ ni.
Màá stress. Gbogbo nǹkan tí mo bá ní nílé ayé yìí ni màá fi bẹ́ẹ̀ jà. Mò ń sọ fún ẹ pé tó bá ṣe ń bí ọmọ yìí sílẹ̀, ó máa hand ẹ over to me ní tí ò dẹ̀ sí kankan tó máa stop ẹ tàbí tó máa yẹ. And I mean it. Yes, mo mean ẹ. Kí irú kí lélẹ́yìn náà? Ṣé mo sọ pé bí mi ò ní owó láti fi tọ́jú ẹ àbí mi ò lówó láti fi tọ́jú ọmọ tó bá bí ni? Ó ṣe máa gbé. No, kò lè possible, man.
Oh,
Kò lè ever possible. Okay? Wàá mú kan nínú méjèèjì ni. Kò ṣe dandan kó fẹ́ mi, bó tó bá ṣe ń bí ọmọ yìí, wàá gbé fún mi.
Kò lè possible sẹ́, irọ́ ló pa, Tóbi. So èmi á rí oyún fún 9 months. Màá wá bí tán, màá wá gbé fún ẹ. Bọ́lá ti ṣe rẹ̀. Sí Tóbi, you're very free to check up on your child tí n bá ti bí tán. Because he's your child and you can be part of his or her life, but you cannot be part of mine. I'm done with you, okay?
Come back here.
Sometimes, love isn't enough. Even the sweetest love, if it cannot protect your heart and body, it is not worth it. Mommy got her wish fulfilled and left us alone when you were just a month old.
Babe, Boluwatife, still crying over this guy. Haba, no man is worth these tears. Uh-uh, kí ló ṣẹlẹ̀? Today is your birthday o. No man is worth these tears. Oh my God, babe, clean your tears. Sparkle small, sparkle small, sparkle small. Go and get the door. Nobody should see you like this on your birthday. Go and get the door, go and get the door. Smile, smile, smile.
Wow.
Are you Miss Boluwatife, right?
Yes, yes, yes.
Happy birthday to you.
Oh, thank you so much.
And have this also.
Oh,
Have a nice day.
Oh my
My darling Tife, happy 28th birthday. I may not have been here since the very beginning, But from the moment I came into your mommy's life, I knew I was blessed with the gift of having you too. Thank you for letting me love you as my own. I am proud already and I will always be here, not just as your mom's husband, but as your father in every way that counts.
Ìwọ láyọ̀ mi, ìwọ lógo mi, ìwọ ni
Hey, you see, I told you. Be smiling throughout today because today is your day. Don't allow that yeye boy ruin your day for you. Anyway, this is beautiful and we have to cut it right away. Let me get the knife.
Okay. Hello, ma. Thank you so much, ma. Mom, you didn't complete your story.
Ọmọ mi, mo wà nísàlẹ̀.
Ayọ̀ mi ni ìdùnnú ọmọ.
Wow, mommy!
Kò ní kú mọ́ mi lọ, ọmọ mi.
Orí àkànkì. Ọlọ́run á jẹ́ ká jọ jèrè ọmọ náà. Pẹ̀lẹ́.
Ó ṣé ọkọ mi.
Oh, mommy!
Ọmọ mi.
Oh, she's so happy.
Wàá dàgbà, wàá dògbò lágbára Ọlọ́run.
Amen.
Happy birthday to you.
Amen.
This is for you, my friend.
Thank you, sir. Thank you, sir.
Happy birthday, my love.
Thank you, sir.
Long life and prosperity.
Amen.
Ìgbà ọdún ọdún kan ni.
Amen.
Àgbọn ọ̀hún torí àdàgbà ọmọ tó ṣe.
Amen.
It shall be well with you.
Amen, sir.
I'm so proud of you guys. My baby. Mo ti sọ fún ẹ pé mi gígùn ló ń sọ yẹn. Ṣé o ti rí ọmọ yìí? Á dògbó, á dìgbà fún ẹ lágbára Ọlọ́run. Wàá jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Kò ní fojú sunkún ẹ̀.
Amen.
Ọkọ mi, sórí Bólúwa ti fẹ́, ọmọ wa náà rí. A jọ máa jèrè ẹni lágbára Ọlọ́run. Ó ṣé ọkọ mi.
I am proud of you.
Thank you.
And happy birthday to our daughter once again. Let's go have a special treat.
Amina.
That is going to treat you special today. Ẹ má sáré jù o.
Nítorí ẹ ní kìràkìtà mi dálé. Ah, oh, mo fẹ́ kó mọ̀ pé mo fẹ́ràn rẹ gan ni. Ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣàwàdà ẹ. Ìfẹ́ tí mo ní sí ẹ kò lẹ́gbẹ́. Ọmọ mi máa sunkún mọ́ o. Ọmọ mi, mommy loves you. Don't cry, baby, 'cause life is beautiful. Don't cry, baby. I say life is beautiful. 'Cause what an old man will see while sitting down. Bọ́mọ kékeré kò rí igi ìrókò kò lè rí ẹ. I pray for you, oh baby. Mo gbàdúrà fún ọ, ọmọ mi. I say I pray for you, oníṣìírí. Ọ̀rẹ́ ní tí tiẹ̀ ti bàjẹ́ kò ní kó rọ́mọ tiẹ̀. Àwọn ọkùnrin alágbàkó wọn ò ní àwájú ẹ̀. Ò ní rìnnà pàdé wọn o rárá rárá. Ọmọ